Olá, eu sou Babá Carlos Costa, Otumbá, Exu Bamim e Fada Runci Obemo, Oloriebé do Axé Opobaru Batistini, Minas Gerais. E hoje a gente vai fazer um vídeo totalmente diferente. A pedido do povo, eu vou colocar aqui um pouco de Alujá pro Orixá Obá, Orixá Axabó, Aiobá, como você queira chamar. Essas cantigas são cantadas na nação Oió, aqui no Axé Opobaru, na Roça dos Marimbondos. A gente não está aqui para ensinar ninguém a fazer candomblé, muito pelo contrário, apenas somando para que os amigos possam engrandecer aí os seus conhecimentos e conhecer um pouco mais sobre as diversas nações de candomblé que existem no Brasil. Olha, o importante também, eu quero fazer esse pedido para vocês. Primeiro, para se inscrever no nosso canal e depois para apertar aí os sininhos de notificação para o YouTube avisar a você que tem vídeos novos aqui no canal do Axé Opobaru Batistini. Vídeo novo todo dia, sempre falando de orixás e coisas relativas à nossa religião. Então vou pedir aí para você estar se inscrevendo aí no canal, viu? Aqui em cima depois você vai ver notificações dos vídeos anteriores, para você assistir os vídeos ou uma playlist de tudo que tem no nosso canal. Vamos lá? Vou dar aí 3 segundos para vocês se inscreverem, apertar o sininho da notificação e dar o seu like. E a gente já já vem com Alujá e outros ritmos cantados pelo Babá Carlos Costa de Exu, da nação Oió, pro orixá Iobá, Obá ou Axabó. Até daqui a pouco. Xangô, ọjọ́ wa wálé, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, ọba ṣíré fẹ́ ìmọ̀, ọba ṣíré fẹ́ ìmọ̀, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, ọba ṣíré fẹ́ ìmọ̀, ọba ṣíré fẹ́ ìmọ̀, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, ọba ṣíré fẹ́ ìmọ̀, ọba ṣíré fẹ́ ìmọ̀, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, kíníyà bá Xangô, ọjọ́ wa wálé, ọba ṣíré fẹ́ ìmọ̀, ọba ṣíré fẹ́ ìmọ̀, ọba ṣíré. Ọba ọba yé, ọba ọba yé, ọba túrú lẹ́ka bọ̀, ọba ọba yé, ọba ọba yé, ọba ọba yé, túrú lẹ́ka bọ̀, ọba ọba yé, ọba ọba yé, ọba ọba yé, ọba túrú lẹ́ka bọ̀, ọba ọba yé, ọba ọba yé, ọba ọba yé, ọba túrú lẹ́ka bọ̀, ọba ọba yé, ọba ọba yé, ọba ọba yé, ọba túrú lẹ́ka bọ̀, ọba ọba yé. Ọba ọba Muxarim, Yalode Mobirim Ọ̀yọ́, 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 ọba Ilé-Èkó, Yalode Yaba, ọba Ifẹ̀ Ṣàngó, Wàṣírí ọba, ọba Eléko, Yalode Yaba, ọba Ifẹ̀ Ṣàngó, Wàṣírí ọba, ọba Eleko, Yalode Abá, Ọba Ifẹ̀ Ṣàngó, Wàṣírí Ọba, Ọba Eleko, Yalode Abá, Ọba Ifẹ̀ Ṣàngó, Wàṣírí Ọba. Ọba kìíní Ṣàngó, Ayaba Ọ̀yọ́ Ọ̀yọ́, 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 Ọba kìíní Ṣàngó, Ayaba Ọ̀yọ́ Ọ̀yọ́. Ọba Ifẹ̀ ọba mire wá, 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 ọba Ifẹ̀ Ògún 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 mire wá. Ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́. Ọba Ifẹ̀ ọba fẹ́rí ọmọ, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba Ifẹ̀ ọba fẹ́rí mọ́, ọba Ifẹ̀ ọba Ifẹ̀ ọba Ifẹ̀ ọba Ifẹ̀ ọba. Ọba Sílé kùtùkùtù, ọba Sílé ọba ṣìrèwá, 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 Ọbasilé kutukutu, Ọbasilé Ọbaxirewa. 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 Yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e, yaba yaba e, yaba yaba e, yaba turu leka bo, yaba yaba e. Yaba ni tafareu, ọba ni tafa, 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 ọba ni tafareu, ọba ni tafa, yaba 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 ni tafareu, ọba ni tafa. Ayaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Ayaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Kinija kinija kutu, ayaba kinija kinija wode. Bakinija kinija kutu, ayaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Bakinija kinija kutu, ayaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, yaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Ayaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Yaba kinija kinija kutu, ayaba kinija kinija wode. Olha, espero que vocês tenham curtido este vídeo, viu? Isso foi só um pouquinho do que é cantado por Orixá Obá na nação Oió, aqui no Axé Opobaru Batistini. Só um pouquinho para vocês. Aí a gente vai recomendar vídeos para vocês estarem assistindo e estar se inscrevendo no nosso canal. Não esquece não de dar uma olhada nos outros vídeos aí e divulgar o máximo que vocês puderem, viu? Espero que tenham gostado. Tchau, tchau.